Fẹ́ ọjà rẹ̀ kájẹ́ fílẹ̀ kó wà wá ṣe gbùgbù gbé.
Látàrí bí ó ṣe jẹ́ akíkanjú tí ó sì jẹ́ gbajúgbajà oníṣòwò ló mú kí àwọn ọlọ́jà Ṣàpọ́n yan Olóyè Florence Òní Quadri pé kí wọ́n jáwé oyè lé e lórí gẹ́gẹ́ bí Ìyálájé ọjà Ṣàpọ́n. Nítorí náà ni àwọn ìgbìmọ̀ tí ó ń darí oyè jíjẹ ní Kẹ̀ǹtà ṣe fi Ìyálájé ọjà Ṣàpọ́n jẹ, látàrí bí àwọn náà ti ṣe mọ̀ tí wọ́n sì fi ìdí òótọ́ ọ̀rọ̀ náà múlẹ̀ wípé olóyè tuntun yìí ni ó jẹ́ akíkanjú tó sì jẹ́ gbajúgbajà oníṣòwò eléyìí tí ó ń gbé òwò àti ajé ga ní agbègbè Ṣàpọ́n.
Ìyálájé ọjà Ṣàpọ́n, ìfẹ́, that's the key word, òní kó lò ní ọjà yẹn.
Wọ́n fi nǹkan rẹ̀ lọ nígboro Abẹ́òkúta, pàápàá ní Ṣàpọ́n yìí. Inú mi dùn torí pé Ṣàpọ́n yìí ni wọ́n bí sí.
Ìyálájé tuntun náà ní inú rẹ̀ dùn jọjọ tó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ àwọn tí wọ́n fi jẹ oyè náà. Wá ṣèlérí láti jẹ́ aṣojú rere fún ọjà yìí àti láti mú àwọn ọ̀nà ọ̀tun ìgbàlódé wọnú ètò káràkátà lọ́jà Ṣàpọ́n.
Ọjà àkọ́kọ́ ló máa jẹ́ l'Ógùn State lágbára Ọlọ́run, torí ara wa ní gbogbo ọjà tó kù ti ya lọ. Bójú ọjà Kútọ̀, ọjà Àṣàbọ̀, Ṣàpọ́n yìí ní oríta.
Wọ́n á dúpẹ́ fọlọ́run pé ó jẹ́ akíkanjú obìnrin tó jẹ́ pé nípa pé ká ṣòwò, Ọlọ́run sì kẹ́ ẹ̀.
Ìyálájé gbogbo Ṣàpọ́n ká àfàtà. Ẹni ìyálájé tó bá rí ní Ṣàpọ́n káńtáfìtì ni ọjà rẹ̀ kò pé méjì ìsà. Ajé ògúngúlù sọ kó filé èkó wà wá ṣe burúgbé kájé mọ̀ bọ̀ lọ́dọ̀ ọ̀wà ọjà rẹ̀.
Àwọn ọ̀rẹ́, àwọn ọlọ́jà àti àwọn àlejò gbogbo, lára wọn tí a ti rí àwọn olùdarí iléeṣẹ́ NTA Abẹ́òkúta ni wọ́n parapọ̀ níbi ìwẹ̀jẹwẹ̀mu àti kọ́wọ̀ọ́-dùnnú pẹ̀lú ìyálájé tuntun. Níbẹ̀ sì ni gbajúgbajà olórin nni Yínká Ayéfẹ́lẹ́ ti sọ̀lù sí wọn níbàdí. Olóyè tuntun Ìyálájé Mojísọ́lá Òní Quadri ní ọ̀gá àgbà pátá tó ń darí iléeṣẹ́ Òní Electronics nílùú Abẹ́òkúta. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.